Aláròye máa wí o.
Owó làwọn èèyàn fi ń ra ìdájọ́ nílùú yìí, Sultan Sokoto. Pẹ̀lú bọ́rọ̀ ṣe ń lọ láàrin ìlú báyìí, ó jọ wípé ẹni tó bá lówó lọ́wọ́ làwọn lọ́ọ̀yà ń gbè lẹ́yìn rẹ̀, tọ̀hún ló ń rí ìdájọ́ gidi gbà nílé-ẹjọ́. Aráàlú tí kò lówó lọ́wọ́ máa jìyà nítorí tí ìdájọ́ kò ní gbé. Kò yẹ kí irú nǹkan báyìí máa wáyé o. Àwọn olówó nìkan ni wọ́n ń gbádùn láàrin ìlú, wọn a máa rìn káàkiri nígbà tí wọ́n bá ti fi owó ra ìdájọ́ nílé-ẹjọ́. Bẹ́ẹ̀ mẹ̀kúnnù tí kò lówó a máa rùn pa. Wọ́n ti gbé ẹ̀bi fún aláre, bẹ́ẹ̀ ni wọ́n gbé àre fún ẹlẹ́bi. Èyí làwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu Sultan tìlú Sokoto, Alhaji Muhammadu Saad Abubakar, lásìkò tó ń sọ̀rọ̀ níbi ìpàdé ọlọ́dọọdún ẹgbẹ́ àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè yìí, ìyẹn Nigerian Bar Association (NBA), nílùú Enugu lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 24 oṣù kẹjọ ọdún yìí. Sultan Sokoto gba àwọn lọ́ọ̀yà àtàwọn adájọ́ ilé-ẹjọ́ gbogbo tí wọ́n wà níbi ìpàdé náà níyànjú wípé kí wọ́n ṣe ohun gbogbo pẹ̀lú ìlànà òfin iṣẹ́ wọn, nítorí wípé ọ̀rọ̀ ètò ìdájọ́ orílẹ̀-èdè yìí ti di wípé ẹni tó bá lówó lọ́wọ́ nìkan ló lè rí ìdájọ́ gidi gbà nílé-ẹjọ́. Sultan ní kì í ṣe ìròyìn mọ́ wípé àwọn tó bá lówó lọ́wọ́ nìkan ni wọ́n sábà máa ń rí ìdájọ́ gidi gbà nílé-ẹjọ́ báyìí. Bẹ́ẹ̀ ọ̀pọ̀ ìgbà ló jẹ́ wípé àwọn gan-an ni wọ́n jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, ṣùgbọ́n nígbà tí ẹni tó gbé wọn lọ sílé-ẹjọ́ kò lówó lọ́wọ́ tó máa fún àwọn lọ́ọ̀yà tàbí àwọn adájọ́ tí ẹjọ́ rẹ̀ wà níwájú rẹ̀, ó ṣeé ṣe kó pàdánù ẹjọ́ náà. Èyí kì í ṣe ohun tó dáa rárá. Àwọn lọ́ọ̀yà àtàwọn adájọ́ ní iṣẹ́ gidi láti ṣe fún orílẹ̀-èdè yìí kí nǹkan lè rọrùn dáadáa láàrin ìlú. Ètò ìdájọ́ orílẹ̀-èdè yìí ṣe pàtàkì púpọ̀ ju kí àwọn kan máa bà á jẹ́ lọ. Àwọn kan sì ti ń bà á jẹ́ báyìí. Ní ìparí ọ̀rọ̀ rẹ̀, Sultan Sokoto gbóṣùbà ńlá fún àwọn lọ́ọ̀yà kọ̀ọ̀kan lórílẹ̀-èdè yìí fún ipa pàtàkì tí wọ́n ń kó nínú ètò ìdájọ́ ilé wa. Bẹ́ẹ̀ ló rọ̀ wọ́n wípé kí wọ́n yọ ìfẹ́ owó kúrò nínú iṣẹ́ wọn o, kí nǹkan lè lọ déédé lórílẹ̀-èdè Nàìjíríà.